Ẹ káàárọ̀ o ẹ̀yin akẹ́kọ̀ọ́, a sì kú ìsinmi àná. Mo lérò pé gbogbo yín lẹ̀ ń kàwé yín. Ní ìdánilẹ́kọ̀ọ́ tí ó kọjá, a kọ́ ẹ̀kọ́ nípa ìgbéyàwó ayé àtijọ́ tí à ń pè ní ìgbéyàwó abínibí. A sọ wípé ìgbéyàwó abínibí pé àwọn baba ńlá wa ló fi ètò ẹ̀ lélẹ̀. A sì ní àwọn ìgbésẹ̀ tó ṣe pàtàkì tí a gbọ́dọ̀ tẹ̀lé ní ìgbéyàwó abínibí tí a ti sọ wípé ìfojúsóde, alárinà, ìṣíhùn tàbí ìjọ́hẹn, ìtọrọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní òwúrọ̀ yìí, ohun tí a ó máa gbé yẹ̀wò ni ẹ̀yà gbólóhùn èdè Yorùbá nípa ìhun. Nínú ẹ̀kọ́ yìí, a ó ṣàlàyé oríṣi ọ̀nà tí a lè pín gbólóhùn Yorùbá sí bí a bá fi ojú ìhun wò ó. Kí a tó tẹ̀síwájú, a gbọ́dọ̀ mọ nǹkan tí gbólóhùn fúnra rẹ̀ jẹ́. Kí ni gbólóhùn? Gbólóhùn ni ìpèdè tí ó kún tí ó ní ìtumọ̀ àti iṣẹ́ tí ó ń jẹ́. Bí a bá fi ojú ìhun pín èdè Yorùbá sí ìsọ̀rí ìsọ̀rí, a lè rí oríṣi gbólóhùn mẹ́ta wọ̀nyí. Èkíní ni gbólóhùn ẹlẹ́yọ ọ̀rọ̀ ìṣe, èkejì ni gbólóhùn ẹlọ́pọ̀ ọ̀rọ̀ ìṣe àti ẹ̀kẹta gbólóhùn alákànpọ̀. Alákọ̀ọ́kọ́ tí a fẹ́ gbé yẹ̀wò ni gbólóhùn ẹlẹ́yọ ọ̀rọ̀ ìṣe. Tá bá sọ wípé gbólóhùn ẹlẹ́yọ ọ̀rọ̀ ìṣe, ìyẹn túmọ̀ sí wípé gbólóhùn tí kò ní ju ọ̀rọ̀ ìṣe kan nínú. Ọ̀rọ̀ ìṣe kan péré la máa bá pàdé níbẹ̀. Tá bá sì tún ní ká wò ó náà, a rí i wípé tí ò bá sí ọ̀rọ̀ ìṣe nínú gbólóhùn wa, kò lè ní ìtumọ̀ kankan rárá. Ìyẹn náà ti máa sọ pé ọ̀rọ̀ ìṣe ni òpómúléró gbólóhùn. Ẹ jẹ́ ká wá wò ó ní ọlọ́kan-ò-jọ̀kan àwọn àpẹẹrẹ gbólóhùn ẹlẹ́yọ ọ̀rọ̀ ìṣe kan péré. Bí àpẹẹrẹ, Kọ́lá jẹ ìrẹsì. Nínú Kọ́lá jẹ ìrẹsì, a rí i wípé jẹ tí ó wà níbẹ̀ ọ̀rọ̀ ìṣe ni. Tí a bá sọ wípé Kọ́lá ìrẹsì, kò ní ìtumọ̀ rárá. Ṣùgbọ́n tí a bá fi ọ̀rọ̀ ìṣe sí i láàárín, a rí wípé ó fún wa ní ìtumọ̀ kíkún. Kọ́lá jẹ ìrẹsì. A rí wípé ìrẹsì ní Kọ́lá jẹ. Ṣọlá ra ọṣẹ. Rà tó wà níbẹ̀ ni nǹkan tí Kọ́lá ṣe. Bíọ́dún pọn omi. A rí wípé pọn tó wà níbẹ̀ ni nǹkan tí Bíọ́dún ṣe, pé Bíọ́dún ṣe kí ni o, ó pọn omi. Ìyábọ̀ sáré. Kí ni Ìyábọ̀ ṣe? Ó sá eré. Sáré tó wà níbẹ̀ ni ọ̀rọ̀ ìṣe. Túnjí gbá ilẹ̀. A rí wípé gbá tí ó wà níbẹ̀ ni iṣẹ́ tí Túnjí ṣe. Mo rò pálàyé yẹn ń yé wa báyìí. Òjó kọ lẹ́tà. Kí ni Òjó ṣe? Tí ò bá sí kọ tí ó wà níbẹ̀, a lè mọ nǹkan tí Òjó ṣe. Ìyẹn náà sọ fún wa wípé ọ̀rọ̀ ìṣe, nǹkan tí ẹni yẹn ń ṣe, òun ni wọ́n ń pè ní ìṣe, ọ̀rọ̀ ìṣe. Òjó kọ lẹ́tà. Kí ni Òjó ṣe? Ó kọ lẹ́tà. À ń sọ̀rọ̀ nípa gbólóhùn ẹlẹ́yọ ọ̀rọ̀ ìṣe, ẹ má gbàgbé o. Mo rí ọ lánàá, ọ̀rẹ́ mi gbé ìyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tí ó kàn báyìí ni gbólóhùn ọlọ́pọ̀ ọ̀rọ̀ ìṣe. Tá bá sọ wípé gbólóhùn ọlọ́pọ̀ ọ̀rọ̀ ìṣe, ìyẹn túmọ̀ sí wípé gbólóhùn tó ní ju ẹyọ ọ̀rọ̀ ìṣe kan lọ. À ń sọ wípé à ń sọ̀rọ̀ nípa gbólóhùn ọlọ́pọ̀ ọ̀rọ̀ ìṣe. Èyí ni gbólóhùn tó ní ju ọ̀rọ̀ ìṣe kan lọ. Ẹ má gbàgbé pé a ti kọ́ nípa gbólóhùn ọlọ́rọ̀ ìṣe kan tó yẹ pé ìyẹn ò ní ju ọ̀rọ̀ ìṣe kan. Ṣùgbọ́n ní eléyìí tá à ń ṣàlàyé lórí ẹ̀ báyìí ni gbólóhùn ọlọ́pọ̀ ọ̀rọ̀ ìṣe tó ní ju ọ̀rọ̀ ìṣe kan. Ìyẹn túmọ̀ sí wípé a máa bá oríṣi gbólóhùn méjì, ìgbà mìíràn ó máa ń ju bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká wo àwọn àpẹẹrẹ wọn. Bàbá pọn omi tà. Tá bá sọ wípé bàbá pọn omi tà, a lè sọ pé bàbá pọn omi. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé bàbá pọn omi yẹn gbólóhùn ọlọ́rọ̀ ìṣe kan ni. Ṣùgbọ́n tá bá pé bàbá pọn omi tà, a rí gbólóhùn, a rí ọ̀rọ̀ ìṣe méjì nínú ẹ̀. Pọn àti tà tí ó wà níbẹ̀ ni ọ̀rọ̀ ìṣe. Ṣó yé wa? Ìkejì ni Jídé ra ìrẹsì jẹ. Jídé ra ìrẹsì jẹ. Kí ni Jídé ṣe o? Jídé ra ìrẹsì. Ìgbà tó ra ìrẹsì, kí ló tún ṣe o? Ó tún wá jẹ ẹ́. A rí wípé gbólóhùn ọlọ́pọ̀ ọ̀rọ̀ ìṣe ni, ó ní ju ọ̀rọ̀ ìṣe kan nínú. Fúnmi bẹ iṣu sè. Fúnmi bẹ iṣu. Ó káre. Fúnmi bẹ iṣu. Lẹ́yìn tó bẹ iṣu tán, ó tún ṣe kí ni o? Ó tún wá sè é. Gbólóhùn ọlọ́pọ̀ ọ̀rọ̀ ìṣe. Èyí ní ju ọ̀rọ̀ ìṣe méjì, ó ní ju ọ̀rọ̀ ìṣe kan lọ nínú. Ṣé ó ti yé wa báyìí ńsìn? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tí ó kẹ́yìn ni gbólóhùn alákànpọ̀. A sọ wípé gbólóhùn alákànpọ̀ yìí ó jẹ́ irúfẹ́ gbólóhùn méjì tàbí jù bẹ́ẹ̀ lọ tí a papọ̀ ṣe ẹyọ kan nípa lílo ọ̀rọ̀ àsopọ̀.
Bí àpẹẹrẹ, mo fún Fọlákẹ́ ní ẹ̀bùn nítorí pé ó ṣe dáadáa. Nítorí tí ó wà níbẹ̀ yẹn ni ọ̀rọ̀ àsopọ̀ tí ó wà nínú gbólóhùn yẹn. Ṣó yé wa ńsìn? Ẹlẹ́ẹ̀kejì ni Ṣadé lẹ́wà ṣùgbọ́n kò mọ̀wé. Ẹni tó lẹ́wà tí ò mọ̀wé ga o. Ṣadé lẹ́wà ṣùgbọ́n kò mọ̀wé. Ṣùgbọ́n tí ó wà níbẹ̀ yẹn ni kí ni o? Òun ni ọ̀rọ̀ àsopọ̀ tó so gbólóhùn méjèèjì yẹn papọ̀. Ṣadé lẹ́wà, kò mọ̀wé. Ṣé ó ti yé wa ńsìn? Bàbá kọ́lé àmọ́ kò ṣe kí ni, kò ní mọ́tò. Bàbá kọ́lé, kò ní mọ́tò. Àmọ́ yẹn ló so àwọn gbólóhùn yẹn pọ̀. Bàbá kọ́lé àmọ́ kò ní mọ́tò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báyìí la parí ìdánilẹ́kọ̀ọ́ tòní, èyí tó kù tún di ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n kí n tó dánu dúró, mo lérò pé gbogbo àwọn àlàyé yẹn ó yé wa yékéyéké. Ṣé ẹ̀ ń gbọ́ àlàyé tí mò ń sọ? Mo lérò pé ó yé yín yékéyéké torí mo nígbàgbọ́ wípé ó yẹ kí gbogbo wa ká péjú pésẹ̀ sí ohun tí olùkọ́ ń kọ́ wa, kó má lọ di wá di wípé ìgbà ìdánwò a máa wojú pé báwo la ṣe fẹ́ ṣe, báwo la ṣe ní ṣe. Ṣó yé wa ńsìn? Rí i dájú pé o ka ìwé ẹ dáadáa torí pé ìdánwò náà ó ń ṣe kí ni o, ó ń súnmọ́lé. Wọ́n lè pè wá ní pàjáwìrì pé ó yá o, bóyá ọ̀sẹ̀ tó ń bọ̀ ni ìdánwò yín máa bẹ̀rẹ̀ o. Ẹ̀yin tẹ́ wà ní JSS 3, ó yẹ ẹ wọlé, ẹ wá ṣèdánwò yín. Kò sí nǹkan tó fẹ́ ṣe sí òní níwọ̀n ọ̀kọ́ ẹ. Gbogbo àwọn ẹ̀kọ́ yìí la ti kọ́ sẹ́yìn. Àwọn kan torí pé iṣẹ́ JSS 3 bí òyìnbó á sọ pé repetition. Torí ìdí èyí mo gbà ẹ́ ní ìmọ̀ràn kó kàwé ẹ dáadáa, kó má dúró de ìgbà tó bá tí olùkọ́ bá sọ, tó bá sọ fún wa pé ìdánwò ti dé. Ju gbogbo ẹ lọ, mo kí yín pé kẹ́ ẹ gbìyànjú àti máa kàwé yín dáadáa o.